Dá màálù ẹ̀ kúrò ńbẹ̀ yẹn, mọ̀jẹ̀ wá bọ́ ńbẹ̀ yẹn o. Orí wọn lọ dàrú. Gbogbo bíbá yìí pátá ò ní kínní.
ALF Yorùbá TV.
Ǹjẹ́ bí ìran Yorùbá ó ṣe dákẹ́ rèé táwọn Fúlàní ó sì máa balẹ̀ boko wa jẹ́, tá a sì ní wọ́n ojútùú sí gbogbo ìṣòro yìí? Ẹ jẹ́ wọn á padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán náà. Kó tó di àsìkò náà, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká ti bilẹ̀bẹ̀ ká fi mọ́ọ̀lẹ̀ jẹ́ fún ti àsìkò yìí o. Àwọn ọlọ́pàá ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí arákùnrin kan lára àwọn ènìyàn tó jí gbé nínú ọkọ̀ Chisco. Ọwọ́ sì ti afurasí 7 tán lọ́wọ́ nínú ìjínigbé ọ̀hún. Gbàùgbàù ó ní ìró ìbọn dún láwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kwara lásìkò táwọn agbébọn ya wọ inú ìlú. Ọ̀pọ̀ olùgbé ló sì ti filé fọ̀nà wọn sílẹ̀ báyìí. Mo béèrè nínú ìròyìn ìṣáájú pé níbo làwọn agbésùmọ̀mí ti rí àwọn ohun ìjà olóró tó fi ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A kò tí ì rí ìdáhùn sí o. Àmọ́ báyìí, ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí ti tẹ àwọn ọ̀dọ́kùnrin kan ètí wọ́n bá ogunlọ́gọ̀ ohun ìjà olóró lọ́wọ́ wọn lásìkò tó fẹ́ lọ kó jíṣẹ́ fáwọn agbésùmọ̀mí láti ìpínlẹ̀ Kaduna sí ìpínlẹ̀ Plateau. Lásìkò òṣèlú tá a wà yìí, oríṣiríṣi bọ́ǹbù ọ̀rọ̀ làwọn ẹgbẹ́ alátakò náà jù síra wọn o. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu náà ti jù kọ ọ̀rọ̀, ó sì ti yọ sùn tètè sáwọn ẹgbẹ́ òṣèlú alátakò ADC. Ó fi wọ́n ṣe yẹ̀yẹ́ alágbára nínú ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ jáde. Ọkùnrin àgbẹ̀ kan láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti figbe bọnu báyìí lẹ́yìn tó mú Fúlàní tó bà odidi oko ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ jẹ́ lọ bá ikọ̀ Àmọ̀tẹ́kùn. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ ní ikọ̀ Àmọ̀tẹ́kùn tú Fúlàní ọ̀hún sílẹ̀ pé kó máa lọlé láyọ̀ àti àlàáfíà. Ṣé ẹ fẹ́ gbọ́ kí Àtíkù máa dun ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbàgbà, síbẹ̀síbẹ̀ kò lè jáwé olúborí rárá o. Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Akúbójọjọ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti bá darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dá tọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ẹ̀yin tó jẹ́ olólùfẹ́ wa òun làrígbà. Kókó oníròyìn náà lẹ́tí gbọ́ yìí o látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù táwọn sì sọ lójú rẹ̀. Mo ní ká ti bilẹ̀ bẹ báyìí ká fi mọ́ọ̀lẹ̀ jẹ. Àwọn ọlọ́pàá ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí arákùnrin kan lára àwọn ènìyàn tó jí gbé nínú ọkọ̀ Chisco. Ọwọ́ sì tẹ afurasí 7 tán lọ́wọ́ nínú ìjínigbé náà. Ọkọ̀ iléeṣẹ́ Chisco Transport Company tí ó ṣe ìrìn àjò láti ìpínlẹ̀ Èkó lọ sí olúlulẹ̀ yìí ní Àbújá ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, wọn làwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún ó ní wọ́n jí àwọn èèyàn rẹ̀ gbé, gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, ASP Saliu Afusati. Ó sọ gbọ́mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní nǹkan dédé aago 8:30 alẹ́ ọjọ́ 13 oṣù kẹrin yìí ní òpópónà Ayere sí Kábà ní ìpínlẹ̀ Kogi, nínú ètí àwọn ọlọ́pàá sì gba ìpè pàjáwìrì pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ wá àwọn oníṣẹ́ láabi ọ̀hún lọ. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ènìyàn ọ̀hún náà, padà rí arákùnrin kan tó pe orúkọ tiẹ̀ ní Àdóhùn Julius, ẹni ọdún 66, tí wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ padà wá sílé láyọ̀ àti àlàáfíà, tó sì tún rí ọkọ̀ náà tí wọ́n rí gbà. Bákan náà ní ọwọ́ tí afurasí 7 tán ni wọ́n lọ́wọ́ nínú ìjínigbé náà, nígbà tó sì ní akitiyan sì ń tẹ̀síwájú láti rí dájú pé àwọn tó kù wọ́n gbà wọ́n kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Gbàùgbàù báyìí ni ìró ìbọn dún láwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kwara lásìkò táwọn agbébọn ya wọnú ìlú. Ọ̀pọ̀ ló ti filé fọ̀nà wọn sílẹ̀ o, tó sì ti bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Ìlú tá pè ní Ìdọ̀fin Odò Àṣẹ ní ìjọba ìbílẹ̀ Òkèrò ní ìpínlẹ̀ Kwara ó ní ìkọlù ọ̀hún tó ti wáyé lánàá, ọjọ́ 16 oṣù kẹrin ọdún tá a wà yìí, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn tọ́rọ̀ náà sojú wọn yìí tán ṣe. Àmọ́ tán forúkọ bo àwọn láṣìírí, wọ́n sọ gbọ́mọ̀ wípé ní nǹkan dédé aago 7:30 àṣálẹ́ ó ní ìkọlù náà ó ní ó wáyé o, pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi náà gun ọ̀kadà wọnú ìlú ọ̀hún, tá sì pọ̀, tá bẹ̀rẹ̀ sí ní yìnbọn lu ẹnikẹ́ni èyí tí wọ́n bá rí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà ni wọ́n fi ara pa. Nígbẹ̀yìngbẹ́yìn, wọ́n padà jí ènìyàn márùn-ún, wọ́n jí wọn gbé wọ inú búsálọ̀. Ẹ rántí wípé ìlú tó pè ní Ìdọ̀fìn yìí, Odò Àṣẹ, láti mú ìròyìn rẹ̀ wá láti ọjọ́ tó ti pẹ́, léyìí tí wọ́n sì ti ní ètò ààbò bẹ̀ ó ti di tó ti jẹ́ nǹkan yẹpẹrẹ báyìí, tó sì ti mẹ́ẹ̀ẹ́ Gidigidi nílé ìtọ́sí náà, àwọn iléèwé kọ̀ọ̀kan gan wọn ò lè ṣiṣẹ́ mọ́ látàrí ìbẹ̀rùbojo káwọn agbésùmọ̀mí ká má bàa wá já àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé nílé ìwé ọ̀hún, gẹ́gẹ́ bí iléèwé tó pè ní Government Secondary School Ìdọ̀fìn léyìí tí ó ti dẹnu kodò báyìí. Bákan náà làwọn agbègbè míì ló ti di ahoro. Láìpẹ́ yìí láti mú ìròyìn wá níbi tí àwọn olùgbénu ìlú ọ̀hún, ibi tá a ti ráwọn arúgbó ọ̀dọ́ langba lọ́kùnrin àti lóbìnrin tá ti ṣe ìwọ́de wípé kí wọ́n wá gba àwọn sílẹ̀ nínú ìlú ọ̀hún. Fọ́nrán náà ò ní wò yìí àti múròyìn rẹ̀ wá ṣáájú, akàtún ní ká fi ṣe ìrántí fúnra wa ni. Mo béèrè nínú ìròyìn ìṣáájú pé níbo làwọn agbésùmọ̀mí ti rí àwọn ohun ìjà olóró tó fi ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A kò tí ì rí ìdáhùn sí ìbéèrè ọ̀hún títí di àkókò yìí. Àmọ́ báyìí o, ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí tún ti tẹ ọ̀dọ́kùnrin kan pẹ̀lú àwọn míì tí wọ́n kó ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró lọ fáwọn agbésùmọ̀mí láti ìpínlẹ̀ Kaduna wọ ìpínlẹ̀ Plateau. Àná yìí náà ní tí ń ṣe ọjọ́ 16 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 12 ọ̀sán kù ìṣẹ́jú 15 kólù níṣẹ́ náà ṣe ní àlàyé pé ní agbègbè Panchok sí Jọ́ọ̀sì, ní ìtòsí ilé ìwé tá pè ní Boys Science Secondary School, ó ní àwọn ọmọ ogun lè yìí náà ti dá ọkọ̀ náà ti dá lọ́nà, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé gbà tí wọ́n tú ọkọ̀ náà yẹ̀wò fínífíní dáadáa ni wọ́n rí oríṣiríṣi ohun ìjà olóró gẹ́gẹ́ bí ọta àbọn àti àwọn nǹkan míì, níbi tí wọ́n sì bá àwọn ènìyàn méje nínú ọkọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ awakọ̀ náà, Khalifa Bawa, ló ṣe àlàyé wípé òun ò mọ nǹkan kan nípa ohun ìjà olóró ọ̀hún o, bí kì í ṣe wípé àwọn ènìyàn kan náà gbé ẹrù náà fún un láti ibi tó ń ti ń bọ̀ tí í ṣe ìpínlẹ̀ Kaduna láti lọ rí gbé fáwọn kan ní ìpínlẹ̀ Plateau. Wọn ò sì lórí ọ̀fẹ́ láti tú ẹrù náà wò, kò jẹ́ kó lè mọ̀ wípé nǹkan burúkú náà gbélé àwọn lọ́wọ́. Àmọ́ àtòun àti tán bá lọ́wọ́ wọn pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ tọ́jọ́ ń ṣe ìrìn àjò tó kù, gbogbo wọn báyìí náà ti wà ní gbàgà ikọ̀ gbogbo lè yí. Ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́ẹ̀rí bí nǹkan ṣe lọ.
ALF Yorùbá TV.
Wannan injesto ne.
Ẹ káàbọ̀ padà. Ká fomi òṣèlú ká fi là á láàrin báyìí. Lásìkò òṣèlú yìí, oríṣiríṣi bọ́ǹbù ọ̀rọ̀ làwọn ẹgbẹ́ alátakò náà ti ń jù síra wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti yọ sùtìtì sáwọn ẹgbẹ́ alátakò ADC, ó fi wọ́n ṣe yẹ̀yẹ́ alágbára nínú ọ̀rọ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ sọ jáde lánàá tí ń ṣe ọjọ́ 16 oṣù kẹrin ọdún tá a wà yìí, lásìkò tí ìpàdé ń lọ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC tó fi mọ́ àwọn aṣojú rẹ̀ ní wá o tó jẹ́ gómìnà gómìnà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mọ̀ yọ sùtìtì sáwọn ẹgbẹ́ òṣèlú alátakò, pàtàkì jùlọ ti ẹgbẹ́ òṣèlú ADC, bẹ̀rẹ̀ látòrí Àtíkù Abubakar. Ó fi Àtíkù ṣe yẹ̀yẹ́, ó sọ gbọ́dọ̀ wípé gbogbo ipò tó ti dì mọ́ látẹ̀yìnwá níṣe ni ó dẹnu kodò tó sì mẹ́ẹ̀ tí kò ní àṣeyọrí kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ gbọ́dọ̀ wípé àkójọpọ̀ wọn kò jẹ́ nǹkan kan sí òun o, bẹ́ẹ̀ ni kò bá òun lẹ́rù, torí pé òun gangan ni Jagaban tí milẹ̀ mi kó tìtìtì nínú ètò ìsọdúnmọ̀ wípé n tó bọ̀ òun gan ni bóun ó sì ṣe àṣeyọrí tí kò lẹ́gbẹ́ nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí, àti bí wọ́n ṣe wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo nínú ètò sì ti gùn lé tó ń ti ń ṣe báyìí. Ó tún tẹ̀síwájú wípé báwọn ẹgbẹ́ alátakò bá láwọn ò rí àṣeyọrí etí òun ṣe lásìkò yìí, ó ní ó dàgbẹ́ ni wípé ojú ń dùn wọ́n nù o, a sì gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ nípa ká yá wọn ní gíláàsì tí wọ́n fi máa rìnà dáadáa. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ̀fọn afárá rẹ̀.
ALF Yorùbá TV.
To ensure democracy survives, not the noise making, not the rascality of a street convention. We cannot submit to disobedience of a lawful order of the court.
We must embrace the judiciary, whether it favors us or it doesn't. We submit to this principle of democracy, separation of power, and understanding of the dynamics of it, and the nationhood that Nigeria is.
Ẹ mà tún káàbọ̀ padà, ká tún jọ máa sún sọ́wọ́ iwájú báyìí. Ọkùnrin àgbẹ̀ kan láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti figbe bọnu báyìí o, lẹ́yìn tí ọwọ́ rẹ̀ tẹ Fúlàní tó bà odidi oko ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ jẹ́, ló bá lọ rèé fún ikọ̀ Àmọ̀tẹ́kùn. Sí ìyàlẹ́nu, àwọn Àmọ̀tẹ́kùn tú Fúlàní sílẹ̀ láyọ̀ àti àlàáfíà ni o. Gẹ́gẹ́ bí àlàyé àtẹ̀jáde àgbẹ̀ kan yìí tí wọ́n fi sójú òpó ayélujára X tó ń bẹ lórí ìkànnì The Nigerian Farmer, ibẹ̀ náà ti ṣe ní àlàyé wípé àgbẹ̀ kan láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a kò láǹfààní láti mọ ààyè tó ti ṣẹlẹ̀ gangan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó fi gbé bọnu lẹ́yìn tí ó dé inú oko rẹ̀ tó sì rí Fúlàní darandaran kan èyí tó ti ba oko ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ jẹ́ láti ọjọ́ tó ti pẹ́. Ó sì mú Fúlàní ọ̀hún lọ bá ikọ̀ Àmọ̀tẹ́kùn láti tẹ̀lé òfin. Àmọ́ sí ìyàlẹ́nu, ó ní báwọn ṣe dé ọ́fíìsì àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún, ọ̀rọ̀ mọ̀ bẹ́yìn yọ pẹ̀lú bí ikọ̀ Àmọ̀tẹ́kùn náà bá ṣe ń bá arákùnrin tó jẹ́ Fúlàní ọ̀hún, bá ṣe ń bá ṣàwàdà, bá ṣe bá dọ̀wẹ́kẹ̀. Ó lóun kan tẹ̀ ti mọ̀ wípé ọ̀rọ̀ lè lójútùú lásìkò yìí mọ́, látàrí bí wọ́n ṣe jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara wọn. Ó ní ká mọ́ fọ̀rọ̀ gùn, níṣe ni àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ní kí Fúlàní ọ̀hún padà sínú oko láti lọ rè mójútó àwọn màálù tó fi kalẹ̀, kábúrú má bàa ṣe àwọn màálù ọ̀hún. Ó sì ní wá pàṣẹ fóun pé kó máa lọ, kó ń padà wá lọ́jọ́ kejì láti wá gba èsì ọ̀rọ̀ rẹ̀. Ó ní eléyìí gan ló ń fi mọ̀ wípé kò sí òfin tó mọ̀ wọ́n Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe wù wọ́n ó ní wọ́n ṣe ń ṣe. Ó ṣe àfihàn oko ọ̀gẹ̀dẹ̀ èyí tí wọ́n ti bàjẹ́ láti ọjọ́ tó ti pẹ́ o. Ètò ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán rẹ̀ báyìí.
Ẹ ti rí mẹ́sì mẹ́sì, àjẹtúnjẹ ni bá a ṣe ń lé wọn tó.
Yorùbá TV.
Ẹ ti rí fídì, wọ́n sọ gbogbo ẹ̀ di fídì ni. Gbogbo bí báyìí lọ̀gẹ̀dẹ̀ wà, gbogbo bí báyìí, gbogbo bí báyìí lọ̀gẹ̀dẹ̀ wà, gbogbo bí pátá yányán.
Dá màálù ẹ̀ kúrò ńbẹ̀ yẹn, mọ̀jẹ̀ wá bọ́ ńbẹ̀ yẹn o.
Orí wọn ló dàrú. Gbogbo bí báyìí pátá ó ní kínní. Wọ́n sì sọ ibẹ̀ dànù, wọ́n jẹ́ tán yányán tí ò ṣẹ́kù kankan. Ọ̀gẹ̀dẹ̀ ni ṣe ti rí.
ALF Yorùbá TV.
Ọ̀gẹ̀dẹ̀ ni.
Ẹ káàbọ̀ padà. Èyí náà láfi ṣe ẹnu wá ń dédé síbi tá a fi ṣáde orí ọ̀kín fún ti àkókò yìí. Ṣé ẹ fẹ́ gbọ́ kí Àtíkù Abubakar kó máa díje du ipò ààrẹ nígbàgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, síbẹ̀síbẹ̀ kò lè jáwé olúborí rárá o. Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ mínísítà fún olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike, ló mà ti ṣe bẹ́ẹ̀ yọ sí ètè tó sì fi Àtíkù Abubakar ṣe yẹ̀yẹ́. Ó ní Àtíkù Abubakar ó ti ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ọdún tipẹ́. Ó ní wàá ń sọ láàrin ọjọ́ 3 yìí pé lẹ́yìn tọdún 2027 òun ò ní díje dupò ààrẹ mọ́. Ó lóun ò bá gbà mọ̀nà wípé kó tún díje dupò, ó nítorí wípé kó máa ṣe bẹ́ẹ̀ díje dupò ààrẹ lọ́dọọdún, ibi pẹlẹbẹ báyìí ń lọ bẹ̀rẹ̀ yóò máa fi lélẹ̀ torí kò lè jáwé olúborí. Ó tún ṣàlàyé wípé ó lóun ò rí nǹkan kan tí ìṣèjọba tó wà lóde yìí èyí tó ṣe, oníṣojú ń dùn ni, àti wípé òun ò tiẹ̀ láàyè láti bá wọn fa ọ̀rọ̀ torí pààrin ara wọn òun náà ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ pọ̀ tí Wike èyí tó sọ tọ́lọ́ bọ́tìnì wa tún bá gbé wọlé báyìí lẹ́yẹ òsọ́kà. Ètò ìgbé òfìṣẹ́ náà mi dédé síbí. Wọn wá kí ó ní wípé ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tátùjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Eré àtayọ̀ láfi máa pàdé o, ó dàbọ̀.
He won't win. There's no need of talking about if he becomes a president. He will not be president. I know that when he gets to 82 years, he will still run. Even though he has said that this will be the last time. No, I encourage him to run again because that's the only way he can survive is by running. So don't take anything seriously about what the vice president said, that this government have not done it. Even you as a journalist, can you really accept that what you said is Correct. Our politics is that people will just blind their eyes and say that nothing good, nothing good at all at all. It is not possible. It's unfortunate. One of the things I read, he said, look, he's more popular than Kwankwaso. He's more popular than El-Rufai. He's more popular than Tambuwal. And you can imagine that. Tomorrow night he will say that other parties are the ones causing problem for his party. He's already starting to sow seed of discord. Simply because he was the vice president, he now believes that he is more popular.
ALF Yorùbá TV.